Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. Ó tójọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, tó bá ń gbédè mi, either o nífẹ̀ẹ́ sí fídíò yìí, either o ò nífẹ̀ẹ́ sí fídíò yìí, jọ̀ọ́ bá mi like. Ẹ jẹ́ kí n mọ àwọn tó ń gbọ́ voice mi. Mo fẹ́ mọ àwọn tó ń gbédè mi nítorí pé kí ni? Like bó ṣe wo Olúwa ló ń ṣọlá. Èmi kàn ní kí n play a little game ni. Mo wá lọ gbé fídíò arákùnrin kan tí ọ̀rọ̀ rẹ̀ ń jà rìnrìn tá a pè ní PDDD. Ó ní orin kan tó kọ, "Missing You", tí mo like orin yẹn. Mo wá gbé orin yẹn short. Mo wá kọ àkọlé ti tèmi. Èmi ṣeré ni, èmi dá lábàá ni. Èmi ò mọ̀ pé àwọn tọ̀hún, àwọn òyìnbó, èmi ò mọ̀ pé wọ́n máa like topic. Àwọn òyìnbó bá bẹ̀rẹ̀ sí ní like, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní follow mi. And most of my topics Yorùbá ni. Ẹ̀yin tèmi, èmi fi ṣeré ni. Even original video tí mò ń ṣe, tí mo sweat lé lórí, tá à ń kọ yín, tẹ́ ń jèrè ń bẹ̀. Ẹ̀yin kan ẹ̀ kàn like, talk less of comments. Ẹ wá wo mi tí ẹ ṣe any effort. Mo kàn gbé báyìí, mo gbé orin yẹn sí láti YouTube báyìí, mo gbé sí, mo gé sí. Wọ́n dẹ̀ wò, wọ́n like. Fídíò yẹn ti ń lọ over 7,000 likes. Ó ti ń lọ almost 600 views. Bẹ́ẹ̀ short ni. Wọ́n tún wá follow mi láì gbédè mi. Òun mo fi ń béèrè lọ́wọ́ yín pé ìwọ tó bá gbédè tí mo sọ lénìí. Nítorí èmi ò ní plan pé kí n máa sọ English pẹ̀lú topic alálùbáríkà tèmi ń ṣe yìí o. Topic alálùbáríkà ọkọ àti ìyàwó. Mi ò ní pé màá máa sọ English pẹ̀lú ẹ̀. Ìwọ tọ́lọ́run bá wá ṣe é, ẹ̀yin tèmi tipẹ́tipẹ́, ẹ̀yin tèmi tẹ́ tí ń follow mi tipẹ́tipẹ́, àbí o ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi ní, dákun bá mi like fídíò yìí. Jẹ́ n mọ àwọn tèmi tó sì wà pẹ̀lú mi. So that kí n lè bá a mọ̀ pé tó nǹkan tí mo bẹ̀rẹ̀ o, kí n lọ parí ẹ̀. Bóyá wàá fèsì ti olóyìnbó ní squarely. Ẹ̀yin tèmi, wọ́n follow mi bí, wọ́n dẹ̀ like. Àmọ́ ẹ̀yin tiwa, ìbínú gan á jẹ́ kí ẹ mú fídíò ẹ kàn fling ẹ̀ àti like, ẹ̀yin kan sì wò ẹ́ kọ́ lẹ̀lẹ̀, àmọ́ àti like ó di wàhálà. So tó bá wá di pé àwọn òyìnbó ti wá hijack page on point by two lórí YouTube, ìpàdé di TikTok. Ìpàdé di kíni? Ó di TikTok. Àmọ́ mo gbàládùra pé ìwọ tó ń gbédè mi kó rí fídíò yìí. Ẹ̀yin tèmi, ṣe bẹ́ẹ̀ ní nǹkan tí mo gbé dání. A fẹ́ fi ṣògùn ìpa nǹkan ọmọkùnrin, ìpa okó tó lè jẹ́ kó nà, kó lè jẹ́ kó tóbi. Mo ti mú similar thing wá. Mo dẹ̀ sọ fún yín pé gbogbo nǹkan tí bá ti sọ lórí àléfà yìí tó ti ṣiṣẹ́ fáwọn èèyàn, pé kẹ́yìn náà wá gbádà rẹ̀. Èyí tí mo mú dání lénìí, ó ṣiṣẹ́ fáwọn èèyàn. Yes, mo wá sọ fún yín pé kémi náà kí n wá sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa máa lò ó. But originally, title tó gbé mi wá ní ẹ̀mẹ́tì yẹn. Kí ló gbé mi wá? Title tó gbé mi wá ni. Lọ́kọláya lèmi bá dìlò. Èmi ò sì sọ̀sọkúsọ, èmi ń teach yín ni. Nítorí mo mọ́ sábà sọ nítorí ọjọ́ àti sùn. Counselor, ambassador, ọkọ àti ìyàwó. Èèyàn kan ló ju fídíò arábìnrin kan sí mi. Bẹ́ẹ̀ mi ò ní oore ọ̀fẹ́ láti wo fídíò yẹn. Ìgbà tí èèyàn wá rí pé mi ò wo fídíò yẹn, mi ò padà get back to him. Ó wá bi mí léèrè pé ṣé lóòótọ́ ni pé tí ìyàwó lọ́kọláya mò ń bá wí o, ẹ̀yin excuse me, mi bá yín wí ẹbìlà. Ẹ̀yin ọmọ kéékèèké mi bá yín wí, ẹ dákun ẹbìlà, ẹ di etí yín. Àgbàlagbà ọmọ ọkọ àti ìyàwó lèmi on point by two dì pẹ̀lú. Ó ní ṣé lóòótọ́ ni pé tí lọ́kọláya bá wà tí wọ́n ń ṣeré ìfẹ́ tá à ń pè ní oral ìbálòpọ̀, tí ọkọ ìyàwó tó ń bá ọkọ rẹ̀ là, pé ṣó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin nà sí àti pé kó mọ̀ ṣe dáadáa sí i, ṣé lóòótọ́ ni àbí irọ́? Ẹ̀yin náà tẹ́ ti mọ̀ pé Hajia on point by two, dókítà ìdákọ́lẹ̀, dókítà everything. Ẹ̀yin náà mọ̀ pé màá wá gbé bá yín pé kí n sọ sí i. Ìyẹn tó sọ yẹn gan ó jẹ mí lógún. Ẹ̀yin tèmi, lóòótọ́ ni. Ṣé ẹ mọ̀ pé nínú fídíò mi kan mo ti sọ fún yín pé nǹkan ọmọkùnrin, ẹ̀yin tẹ́ wà ní òbòdó òyìnbó, àbí ìwọ tó jẹ́ pé o wà nílẹ̀ wa yìí, ìyàwó rẹ kò sí lọ́dọ̀ rẹ, owó ọ̀dẹ ni, ò fẹ́ wàhálà, ò fẹ́ commitment wèrè, o ti fẹ́ ìyàwó, o ò tún fẹ́ wàhálà obìnrin girlfriend. Mo ní ẹ máa bára yín ṣe massaging, massaging alálùbáríkà, massaging tó mọ̀ pé eléyìí òfin fúnra rẹ ní treatment ni. Kí è ṣe massaging pé òfin ṣeré pé o fẹ́ dà. Tó bá dẹ̀ dà, is your business, you understand? Enjoy the moment. But mo ní ìwọ ò bóbìnrin, o ti bóbìnrin ṣe tipẹ́, má fi nǹkan rẹ kalẹ̀ bẹ́yẹn. Má fi nǹkan rẹ kalẹ̀ bẹ́yẹn. Máa ṣe massaging nínú fídíò mi kan. Bákan náà mo sọ tóbìnrin náà, ìwọ obìnrin, Ọkọ rẹ ti kú, ò rí ọkọ míì, you understand? Instead tí gbogbo organs yẹ, gbogbo tissues inú tó fi wá síta, mọ́ bára rẹ ṣe massaging. Tí ọkùnrin, a máa ń ṣe lengthening, a dẹ̀ tún máa ń ṣe kíni, a tún máa ń ṣe width. Ó massage straight, wàá tún massage, wàá fọmọ rẹ sí ó fífẹ̀ nìyẹn. Ó tún give ẹ ní life. Ẹ lọ wo fídíò yẹn. Then ìwọ obìnrin, wàá ṣe títí ẹ ní circular motion, wàá ṣe rotation, rotation, front and back. So anytime tí Ọlọ́run bá fún ẹ ní oore ọ̀fẹ́ kó rí ọkọ míì, kò ní dùn ẹ́. Àwọn organs inú kò dẹ̀ ní dẹnu kalẹ̀. Àwọn míì, organs wọn, ibi tí organs yẹn ti ń pa ojú dé, kò ní sí àyè mọ́. So anytime tó bá rọ́kọ, tó bá wọlé, kíní yẹn wà á dùn wọ́n. Ibẹ̀ ni àwọn èèyàn sọ pé àwọn ò ṣèbálòpọ̀ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọmọ sì kù lára rẹ̀. Báwo ló ṣe fẹ́ ṣe sí? Ẹ mọ̀ fira yín kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo sọ bẹ́ẹ̀ yẹn. Òun náà ló wá dífá fún pé ìwọ ń rí obìnrin, kì í ṣe pé lẹ́ẹ̀kan obìnrin ó bẹ̀ẹ́ lálẹ́ kan ó wàá sá lọ. Ẹ mọ̀ ṣe lóòrèkóòrè, ó ṣe àtọ̀, wàá ṣe ní once a week or twice a week, kí obìnrin kó mọ bẹ́ẹ̀ ṣe kí ni, kó mọ bẹ́ẹ̀, táwọn eléyìnbó sọ pé suck, ẹ̀hẹ́n, kóbìnrin mọ bẹ́ẹ̀ suck ẹ̀. Kò dẹ̀ kí ń ṣe pé obìnrin tí ò mọ̀ pa ẹ̀ o. Obìnrin tó bá mọ̀ ẹ́ pé ó máa máa gé ẹ̀jẹ̀ ni, ó dẹ̀ máa máa dùn ẹ́, ó dẹ̀ máa máa sìn jẹ̀, kó máa ṣe pé orí okó rẹ̀ ó mọ gbégbò. Àwọn tó ti mọ̀ ẹ́ pẹ̀, tíyàwó rẹ̀ ò bá mọ̀ ẹ́ pẹ̀, tó dẹ̀ nífẹ̀ẹ́ sí, kọ́ ibi tó bá ti ń gbé ta ẹ́, ibi tó bá ti ń gbé dùn ẹ́, kó explain fún un. Yes, tẹ bá ń ṣerú oral bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí nǹkan ọmọkùnrin kó nà sí, nítorí pé kí ni, ẹnu tó fi ń ṣe, ẹnu yẹn ó ní life nìkan nìyẹn. Number two, ẹnu yẹn wet, ẹnu yẹn ó máa tẹ gbogbo oríṣiríṣi cells tí ọwọ́ gan ò lè dé, ó máa tẹ̀ lára okó, ó máa jẹ́ kí gbogbo ẹ̀ jí pépé. So therefore, tó bá ti rí pé ó ń rí movement yẹn, bí pé ó ń massage, ó tún wá ń massage even better than ọwọ́. Nǹkan tó máa máa jẹ́ kí ó kó jáde sí nìyẹn, nítorí ó lọ jí cells. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó tún máa ń jẹ́ kí ó behave better, and ó máa ń jẹ́ ìrẹ́pọ̀ láàárín lọ́kọ-láya. Ó máa ń jẹ́ kí ọkọ bá ti ríru obìnrin bẹ́ẹ̀ yẹn, especially tí obìnrin ọkùnrin yẹn bá like nǹkan tí obìnrin yẹn ṣe, tí obìnrin yẹn mọ̀ ṣe. Tí ọkọ bá ti rí ìyàwó ẹ̀, ara rẹ̀ máa ń sábà dìde. Ìyàwó rẹ̀ ò ní tètè sú bíi ti àwọn tó kì í ṣe bẹ́ẹ̀ tó yé yín. Then bákan náà, ẹ̀yin obìnrin, a bá ń bọ́ ọkọ wá fà á, à ń bá a la advantage ni, kò í jẹ́ kí obìnrin tètè gbó. Ṣó yé yín? Kò í jẹ́ kí obìnrin tètè gbó. Bí wọ́n ṣe ń fà á yẹn, tí ẹ rí, ó ń jí gbogbo cell. So is massaging fún ojú ni, ó máa ń jẹ́ kí obìnrin kó feel younger, ìwọ obìnrin gan. So even sef, àwọn obìnrin, is part of facial massage, is part of facial massage, you know, is part of facial massage tí ò kí ń jẹ́ kí ojú tètè gbó. And at the same time, is exercise for the mouth, exercise for the tongue, exercise for the jaw, jaw, exercise ìjàgbọ̀n. Yes, kò ní jẹ́ kí èèyàn tó obìnrin tó bá sábà ń ṣe bẹ́ẹ̀ at least twice or once a week, kò ní jẹ́ kí obìnrin yẹn kó encounter nǹkan tá à ń pè ní stroke of the mouth, èyí tó máa ń jẹ́ kí ẹnu wọ́ báyìí. Kò ní fà. Ṣé mọ̀ pé àwọn míì tí wọ́n bá ti fẹ́ ní experience pé wọ́n fẹ́ ní stroke, wọ́n á ní kí wọ́n máa jẹ chewing gum. Ìwọ dẹ̀ ní already láti kékeré ló ti ń bára ló ti ń ṣe irú exercise báyìí. So it's helping your jaw. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ní 40 years, ẹ emulate, ẹ emulate. And oral sex yìí, ṣó yé yín? Inú rẹ̀ ó dùn, inú ọkọ rẹ̀ náà ó dùn. Ó ń save marriage ni, ó ń save relationship ni. Tí ọkọ bá lọ síbì kan, do you understand, tí wọ́n fẹ́ gbérù rẹ̀ fún, orí rẹ̀ máa padà wálé pé after all, ìyàwó mi náà ó ń bá mi ṣerú ẹ̀. Ẹ̀ tèmi, ẹni sùúrù àti máa sọ̀rọ̀ ọ̀yẹ̀ yẹn o. You understand? Ìyàwó mi bá mi ṣerú ẹ̀, so kí ló wà níbẹ̀? Kíní yìí ó ní advantage gidi gan. Ó wà lára òun bọ́kọ rẹ̀ suck ẹ̀, ó wà lára nǹkan tó ń cure ìdákọ́lẹ̀. Èyí tí nǹkan ọmọkùnrin mi ò dìde mọ́, mi ò feel ẹ̀ mọ́, ìdákọ́lẹ̀ ni. So tí wọ́n bá bá ẹ suck ẹ̀, tí nǹkan ọmọkùnrin ò bá ti dìde, a jẹ́ pé ìdákọ́lẹ̀ ó ti jẹ́ pa nìyẹn. Ìdákọ́lẹ̀ tó ń ṣèwọ, ó ti fẹ́ sọ ọ́ di òkóbó. Ibi tí wàá ti mọ nǹkan next level tó máa ṣe nìyẹn. Ṣé ẹ rí? Wọ́n bọ́ ọkùnrin fà á, wọ́n bọ́ ọkùnrin suck ẹ̀. Ṣó yé yín? Mi ò mọrú adùn tí mo fi lè wé. Ó máa ń increase the sensation. Ó máa ń jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ yẹn kó rush débi tip ẹ̀. Tó bá rush débi tip ẹ̀, ẹ mọ ìgbáládùn tó máa máa fún brain. Ó.
Máa fún brain ní ìgbáládùn kan tó jẹ́ wípé ọkùnrin kò lè explain ẹ̀. As at that particular time, obìnrin tó ń bá ọkùnrin ṣerú ẹ̀, kí ni ọkùnrin yóò máa ṣe fún un? Àdúrà ló máa máa ṣe fún un, ó dẹ̀ máa nífẹ̀ẹ́, especially obìnrin tó jẹ́ pé bó ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ló ṣe ń nífẹ̀ẹ́ ọkọ, bó ṣe ń ṣe náà ni kò dẹ̀ ti gbó ọkọ lẹ́nu, because kò ní àǹfààní pé kó mọ bọ́kọ ṣerú nǹkan báyìí tó sì ń gbó ọkọ rẹ lẹ́nu. Kó bá wà ní déédéé ibi tọ́wọ́ ọkọ rẹ fi ẹ́ sí, tó dẹ̀ mọ́rú ìbálòpọ̀ yìí ṣe, I'm telling you, ìwọ àtọkọ rẹ kò ní sí wàhálà. Kò sí oògùn tó oògùn fẹ́ tó tó bẹ́ẹ̀ fún ọkùnrin tó bá like ẹ̀. Then gbogbo èyí tá à ń sọ yìí, ọkùnrin ó like ẹ̀. Mo ní oògùn ìdákọ́lẹ̀ ni, mo ní oògùn tó ń jẹ́ kí nǹkan ọmọkùnrin náà sí ni. Ìwọ obìnrin túláàsì náà ni kí wọ́n náà gbádùn rẹ̀, nítorí pé kí ni? Oògùn tó máa jẹ́ kó keep young ni, oògùn tó ní jẹ́ kí stroke kó ètè jẹ́ kí ẹnu rẹ̀ wọ́. So why not? And at the same time, ó sì make you happy. Ẹ̀yin tèmi, advantage wà bẹ́ẹ̀. Ẹ̀yin ọkọ àti ìyàwó tẹ̀ bá kí ń ṣe, ẹ lọ ṣe. In fact, ìwọ tó bá níyàwó tó bá ń ṣerú ẹ̀, tó ti encourage ìyàwó ẹ̀ kó mọ bẹ́ẹ̀ fà á, kó mọ bẹ́ẹ̀ la, tí ìyàwó ẹ̀ sọ pé rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, lọ fẹ́ yàwó tó máa bẹ́ẹ̀ ṣerú ẹ̀. Súnà ni. Yes, ẹ̀yin tèmi, nínú àwọn kan tí a mọ̀ pàṣẹ sáwọn èèyàn, òróró wà nù ẹ̀, oil wà nù ẹ̀, ọṣẹ wà nù ẹ̀, àgúnmu wà nù ẹ̀, ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́ wà nù ẹ̀. Ṣó yé yín? Òróró wà nù ẹ̀. Ṣé wá rí iṣẹ́ òróró yìí? Ẹ wò ó. But you need to be consistent. Wàá máa ṣe lọ tí ẹ ṣe fún 3 months, kó wá fi wò yàtọ̀. But meanwhile, gbogbo nǹkan tó bá ń ṣe ẹ́ lárùn, wàá take care o. Gbogbo nǹkan tó bá ń ṣe ẹ́ lárùn, wàá take care, otherwise kò ní ṣiṣẹ́. Tó bá jẹ́ pé pile ń dààmú ẹ̀, tọ́jú pile ẹ̀. Then nǹkan tẹ̀ ń jẹ, èní kọ́ la ti ń sọ, nǹkan tẹ̀ ń jẹ, nǹkan tẹ̀ ń jẹ, nǹkan tẹ̀ ń jẹ. Ok, ó ní àtọ̀rẹ́dì ṣẹlẹ̀, àtọ̀rẹ́dì ṣẹlẹ̀. Ó ní ṣẹ́rí, òun ló wà nù ẹ̀ báyìí. Kí wá ni mo mú dání? Èmi ò mórúkọ ẹ̀, màá ẹ̀ṣẹ̀ check orúkọ ẹ̀ ni, màá ẹ̀ṣẹ̀ Google ẹ̀. Yín náà bá mi Google orúkọ ẹ̀ ní Yorùbá. Mi ò mórúkọ ẹ̀ ní Yorùbá. This is rosemary. Ó ní òórùn kan kan tó ń ṣá imú. This is rosemary. This is rosemary leaf. Ìwọ tó bá rí rosemary leaf, ó easy fún ẹ láti rí rosemary seeds. This is rosemary. Tó bá dẹ̀ rí méjèèjì, fine. Sá báyìí kó gbẹ nínú ilé báyìí, kó wá gún kó pọ̀ díẹ̀, kó wá wá olive oil, kó wá dà á sí. You understand? Jẹ́ kó mọ̀ wá ní olive oil yẹn, jẹ́ kó wà ńbẹ̀, wàá wá mọ yọ díẹ̀ díẹ̀ sọ́wọ́. You understand? Kò bá dáa kó bá gún dáadáa, kó kúnná, so that because tó bá gún dáadáa kó kúnná, kíkiní ẹ̀ bá ń wọ́wọ́ ẹ̀, tó bá fi ra nǹkan rẹ̀, ó lè mọ fún ẹ ní wound. Jẹ́ kó kúnná dáadáa, kó wá fi mix olive oil, kí wọ́n wá mọ̀ fi ṣe yẹn, fi ṣe ìpara okó rẹ̀. Wàá mọ̀ ṣe, wàá mọ̀ fi para lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mejì a day. Ṣe fún 3 months, kó wá ṣe kíni, kó wá fún mi lábọ̀. Rosemary, rosemary. Níjọ́ wo mo ti sọ fún yín nípa almond oil, olive oil? Mo sọ nípa òrí àmọ́ náà. Ẹ̀hẹ́n, tó bá ní gbogbo amẹ́tẹ̀ẹ̀ta yẹn náà combine yẹn, fi rosemary yìí sí. Do you understand? Ẹ̀hẹ́n, orí ọ̀fẹ́ tó nílé nìyẹn. So fún ìwọ tó bá desire pé nǹkan ọmọkùnrin kó nà sí, ìyàwó rẹ̀ bá ti gbé wá kóun fẹ́ bẹ̀rẹ̀ la dákun mọ́ léwu. Do you understand? So ẹ fún mi ní like, ẹ jẹ́ n wo àwọn tó gbọ́ fídíò mi. Fún ìwọ tó bá fẹ́ wá tọ́jú ìdákọ́lẹ̀ special so yẹ àti gbogbo nǹkan tó ń dààmú rẹ̀, kàn sí On Point by Two lórí 07015100651. Ẹ jọ̀ọ́, ẹ mójútó nǹkan tẹ̀ ń jẹ, ẹ mójútó nǹkan tẹ̀ ń jẹ. That is the number one, number one kókó. Ìwọ tí nǹkan bá ń ṣe, ò lè mọ jẹun anyhow. Ìwọ tí nǹkan ò bá dẹ̀ ṣe, jẹun o, àmọ́ mọ́ jẹ jù, nítorí pé kí ni? Àsìkò kan ń bọ̀ tí oúnjẹ yẹn gan ò ní dùn lẹ́nu ẹ mọ́. So be wise about what you do. Bye for now.